ربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹ̀rí ní àìníkara wa ní àsìkò, because 15 minutes ní àfáà mi fún mi níbi ìṣe wáàsí. Ẹ̀rí torí àsìkò, ẹ̀rí ẹ̀rí òdodo pé méjì, ẹyọ kan náà ní òdodo. Ọlọ́run ọba mi ọba àlekè kò fẹ́ irọ́, ọmọ ẹ̀dẹ́ ni ò sì fẹ́ òdodo. Ọ̀rọ̀ sì pé mẹ́ta, ẹgbọ́n ọba tó fi jẹ́ máa.
Allahu Akbar.
Ní wọ́n bá ti ń jẹ́ òdodo láyé, ẹyọ kan náà ni. Tẹ bá gbọ́ níbí, tẹ bá tún dé London, ń ta sọ́nbí náà lẹ́tún gbọ́ lọ́hùn tó bá jẹ́ òdodo ni. Tẹ bá dé Manchester, ń ta sọ́nbí náà tó má tún sọ ọ́n bẹ́ẹ̀ pé òdodo náà ni. Ọ̀rọ̀ tí àfáwà Zikrullah sọ nípa al-istiqama, ọ̀rọ̀ nìna ni èmi náà kún wọn lórí ẹ̀ pé al-istiqama, kí ló ń pè ní istiqama? Ní èdè Lárúbáwá ní istiqama, ní èdè Yorùbá wọ́n pè ní ìdúró déédéé. Ìdúró déédéé òní ó wá pín sí mẹ́ta. Àkọ́kọ́, istiqama billah, kó dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba rẹ, ọba àlékè. Kíyàn dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba èèyàn, ọba àlékè. Wọ́n bèèrè lọ́wọ́ Sayyidina Umar radiyallahu ta'ala anhu. Wọ́n bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni jẹ́ istiqama? Ó ní tí wọ́n pè ní istiqama náà ni pé kíyàn pa òfin Ọlọ́run ọba mọ́. N tó ṣe lófin pé n tó máa ṣe ní kó máa ṣe, n tó wá ṣe léèwọ̀ kó má ṣe, n tó ń pè tán pè ní istiqama náà nù. Ìpètò ọdún dédé pẹ̀lú Ọlọ́run ọba pẹ̀lú òfin rẹ̀ pé máa ṣe báyìí o, ọ̀sìn ń ṣe, má ṣe báyìí o, ọ̀ ṣe mọ́. Lọ́dọ̀ Umaru, Umaru tó pé pàtí ní istiqama nù. Wọ́n wá bí Sayyidina Ali karamallahu wajhahu pé kí ni wọ́n pè ní istiqama? Sayyidina Ali ní tó ń pè ní istiqama náà ni pé kó bẹ̀rù Ọlọ́run ọba rẹ ní gbangba àti ní kọ̀rọ̀. Pé tó bá ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn báyìí, ọlùbọ́ọ̀nù, ọlọ́fìlà, ọwọ́ àlùkíńbà, ọwọ́ jàlábíà, pé wọ́n ní èèyàn rẹ lóde yìí. Peter rẹ ṣe wá rí òní, àlẹ́ ní jẹ́ kí kọ̀rọ̀ rẹ náà rí bẹ́ẹ̀. Kọ̀rọ̀ rẹ bá rí bẹ́ẹ̀ pé ó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run ọba nù. Tọ̀, àǹfààní wo ni wọ́n ń bẹ́ ń bi kíyàn ní istiqama? Ẹ̀rí pé àti ṣe àwùjọ ti wọnú Kùránì. Kí wọ́n ní àǹfààní wo la fẹ́ rí pa pé a ní istiqama pẹ̀lú Ọlọ́run ọba? Àǹfààní kí wọ́n ní máa ń fà á tí yóò kí fi ní istiqama, àṣàlàyé ẹ̀ fúnra wa. Tọ̀, àti wọn ti ń jẹ́ istiqama báyìí, kí ni téèyàn lè ṣe téèyàn fi ní istiqama? Kí wọ́n ní téèyàn lè ṣe tó fi dẹni tó ṣàfẹ́kù istiqama? Ọtí ṣe tán ní kọ́ ọ ṣe kọ́ bá lé ní ọtí wá ní. Kí wọ́n ní tó tún lè fà á tí ó fi di pé èèyàn tún dẹni tí ò tún ní mọ́. Tọ̀, àkọ́kọ́ ń téèyàn lè máa ṣe tí yóò fi ní istiqama, pé ìdúró dédé pẹ̀lú Ọlọ́run ọba èèyàn, pé ẹsẹ̀ yẹn ò ní yẹ̀, ẹ̀mí èèyàn ò ní kú, ọkàn èèyàn ò ní kú láláì mọ́mọ́ bẹ pẹ̀lú Ọlọ́run ọba. Àkọ́kọ́, ba'da a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́ni, inna hadha al-Qur'an yahdi lillati hiya aqwam wa yubashshiru al-mu'minina alladhina ya'maluna as-salihat anna lahum ajran kabira. Àkọ́kọ́ ń téèyàn lè ṣe téèyàn fi lè ní istiqama, òun náà ni pé Ọlọ́ni inna hadha al-Qur'ana yahdi lillati hiya aqwam. Ọlọ́ni ẹ̀rí Al-Qur'ani tí à ń sọ̀rọ̀ rẹ̀ fún yìí. Inna hadha al-Qur'an, Ọlọ́ni ẹ̀rí Al-Qur'ani ìwé mímọ́ tó fi ránṣẹ́ sí yìí, yahdi lillati hiya aqwam. Òun ní máa ń ṣamọ̀nà gbogbo àwọn ẹni tó bá dúró re, àbẹ́ni tó bá fẹ́ dúró re, Kùránì yìí yóò máa ṣamọ̀nà rẹ̀ láti bá a lè ní istiqama. Kùránì yìí yóò máa tọ́ sọ́nà pé bọ́ọ̀ ti rìn rè, bọ́ọ̀ ti ṣe rè, bọ́ọ̀ ti gbà rè, títí tó fi dẹni tó dúró tọkàn ló fi ní máa mì. Kùránì ni yóò mọ fún ọ ní confidence, yóò mọ jẹ́ kó lè mọ̀ pé n tó ń ṣe òun náà ni n tó tọ́ láti máa ṣe. Yóò wá ní yóò máa fi ọkàn balẹ̀ pé bó ṣe yẹ kó o ṣe òun náà lọ ṣe ń ṣe. Ọ wá lè dúró lórí ẹ̀ pé tọ́ tí mò ń ṣe yìí náà ló yẹ kí n máa ṣe. Tó Pé kí ni kí ló fà á tó fi máa jẹ́ kó mọ̀ pé tó ń ṣe ló yẹ kó máa ṣe? Wàyùbá ṣírọ̀ lil mu'minina alladhina ya'maluna salihat. Kùránù ni yóò mọ fún ọ ní ìró wípé ìdùnnú ń bẹ o, ìró ìdùnnú fún gbogbo àwọn tí wọ́n ń ṣe dáadáa, fún gbogbo àwọn tó ń gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó gbogbo àwọn tó wọ́n ṣe tán láti tẹ̀lé òfin Ọlọ́run ọba wọn. Kùránì yóò mọ fún wọn ní confidence pé ẹ máa ṣe lọ o, èrè ń bẹ níbi tẹ́ ẹ̀ ṣe wọn ni. So ẹnikẹ́ni tó bá fẹ́ ní istiqama, àfi kó gbá Kùránì mú, kó gbá Kùránì mú. Gbogbo àwa tí àìbá tí mọ Kùránì kà, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ara istiqama mo gbà lọ́bẹ̀ o. Gbogbo pé ọfẹ́ bọ́lọ́wọ́n ọba rẹ dúró, kò sí tó lè jẹ́ kó bọ́lọ́wọ́n ọba rẹ dúró àbí kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ yé. Ntí yẹn bá fẹ́ ní, ntí yẹn bá fẹ́ dúró tì, àfi kéde òní kó mọ kíní òní tí ní tòde, kó mọ pé kíní yìí báwo ló ṣe rí gan-an. Ẹni tí ò mọ Ọlọ́run kò lè dúró tọ́ Ọlọ́run. Ẹni tí ntọ́ fẹ́ ní sìkọ́ mọ̀lẹ́ lórí pé ọfẹ́ dúró tọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba òní àfi kọ́ ọmọ ọ̀rọ̀ rẹ̀, kọ́ mọ̀ ẹ́ kà pé kí lọ́lọ́run ọba wí, báwo ló ṣe wí. Tọ̀hẹ́n tó bá mọ tó wí, tọmọ bó ṣe wí, ló wàá tún fọn confidence pé tọ̀ ohun tí mo dúró ti òdodo ni. Àwa lè dúró sórí ẹ̀pẹ́, àbí ká gbìyànjú ká mọ̀ ẹ́ kà. Tọ̀ àkọ́kọ́ nu gbogbo ẹ mọ̀ wípé a ti dàgbà jù á lè kà. Tá a bá kú sórí pé à ń kọ́ Kùránì lọ́wọ́, a sì mọ Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ẹ̀rí gbogbo àwọn tí wọ́n bá wà nábì kúrò ní Mẹ́kà gbà tó ń ṣe ìjírá, pé ọtí lọ tán, ọtí dé Mẹ̀dínà, àwọn ẹ̀ṣẹ̀ wá gbé ní àjò tí wọ́n pé àwọn náà fẹ́ wá bá wà nábì ní Mẹ̀dínà. Àmọ́ Ọlọ́run bá ní èmi Ọlọ́run wá yọ̀ǹda fún wọn ká lè dé Mẹ̀dínà, mo pa wọ́n sójú ọ̀nà. Wọ́n kú sójú ọ̀nà lórí pé wọ́n rìn láti Mẹ́kà lọ sí Mẹ̀dínà. Ọlọ́run ní mo ti fún wọn ní ládàá muhajirin, mo ti fún wọn ní ládàá pé àwọn tó ń rìn àjò pẹ̀lú wà nábì náà. Bẹ́ẹ̀ náà ni àwa tá a bá gbìyànjú tá à ń tiraka pé àfọ àdàpọ̀ mọ́ ọkọ mi ní alifu bá àtà àṣà, mo fẹ́ mọ ìwé Ọlọ́run wà yìí kà sẹ́. Tó orí bẹ́ẹ̀ la wá wà títí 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 tàbí jẹ́ pé Ọlọ́run ọba Ọlọ́run kọ́ lẹ̀ fún wa pé àwa náà ń bẹ lára àwọn ẹni tí wọ́n fẹ́ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ẹ ṣe lé ní tọ̀ ẹlẹ́ẹ̀kejì ń téèyàn lè máa ṣe tí ó jẹ́ kéèyàn ní istiqama pẹ̀lú Ọlọ́run ọba èèyàn, ó náà àzíkìrí. Àzíkìrí, Ọlọ́run ní alladhina wàtẹ́tí ma'ina qulubuhum bi zikrillah, alá bi zikrillahi tatma'innul qulub. Ọlọ́run ní alladhina, àwọn tí wọ́n ṣe wípé alladhina amanu, àwọn tó wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wàtẹ́tí ma'ina qulubuhum bi zikrillah, wọ́n ń fira wọn lọ́kàn balẹ̀, wọ́n ń dura wọn nínú bi zikrillah, pẹ̀lú ìrántí Ọlọ́run ọba. Ẹni wọ́n fẹ́ ní istiqama pẹ̀lú Ọlọ́run, àfi kó máa ṣe àzíkìrí, kó máa ṣe la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, kó máa wí láwìí tún wí, kó máa wí láwìí tún wí. Ọlọ́run ní pé tó fà tó sọ pé kẹ́ máa wí láwìí tún pé àlá bi zikrillahi tatma'innul qulub. Àzíkìrí tẹ bá ń ṣe òun ni òun yóò máa fọ gbogbo ròyìnròyìn, yóò máa fọ gbogbo tó lè máa mú yàn máa fẹ́ kó òun fẹ́ tó fẹ́ máa mú yàn máa lè má jẹ́ kí yàn dúró tọ́lọ́run ọba mọ́. Àzíkìrí ni yóò máa mú kó ń bẹ̀. Gbogbo tí máa ń kó síyàn lọ́kàn máa ń pé a ti ń kírun náà láti ìjọ ìyá àti àkúrí yàtọ̀, à ń gbàwẹ̀ yìí náà, àrí ṣé ní àmọ́ tá à ń torí ẹgbà wẹ̀ pàápàá bẹ́ẹ̀ kalẹ̀ tó ká tó gbìyànjú ká tẹ̀síwájú díẹ̀ wò, ká dán Kírísítẹ́nì náà wò. Gbogbo dọ̀tí tí máa ń wá sọ̀yàn lọ́kàn báwọn ni pé alọ Mẹ́kà àṣàdúrà ní Kàábà gan àti ẹ̀rí yàtọ̀. Gbogbo nǹkan tó máa ń kó dọ̀tí síyàn lọ́kàn pé yóò máa wò pé àwọn àfáà gan ka Kùránì, ka gbogbo àwọn aláṣàlá gbogbo Sunday gan àti ẹ̀ nítorí ẹ̀ náà àrí yàtọ̀. Àsìkìrí yóò wá kó gbogbo ẹ̀ kúrò lọ́kàn èèyàn, yóò wá jẹ́ kọ́kàn èèyàn dúró ṣe pé Ọlọ́run ọba ṣe àbí kí n dúró tì ọ́. Ọlọ́ni aláàbìzíkìrì láàyè tẹ́tí màá inú lùkùlù. Àsìkìrì òní yóò máa fi yín lọ́kàn balẹ̀, yóò máa dùn yín nú. Ntẹ́ ẹ̀ tí ì ní àyè ó sì máa rò pé bí ẹ ti ní ìtorí pé kí ni ojú yín balẹ̀, ọkàn yín balẹ̀, àsìkìrì ti fi yín lọ́kàn balẹ̀. Ẹ̀rí èrè owó wọn fẹ́ rí ọtí méjèèjì òní ní kẹ́ ẹ dì mú, ẹdí méjèèjì òní mú, ọ̀rọ̀ Ọlọ́run ọba àti àzíkìrì ẹdí mú onímọ̀ fún yàn ní 100% confidence pé láti dúró tọ́lọ́run ọba. Tọ̀ àti mọ ohun tó jẹ́ ká ní ìsìnkọ́mọ̀ báyìí. Tọ̀ kó wá ní èrè wo la fẹ́ rí níbi ká ní ìsìnkọ́mọ̀?
Àǹfààní wo ní bẹ́ẹ̀ bí kéèyàn tó tọ́lọ́run ọba? Tí bá ti ní èèyàn, dandan kọ́ ni kí n lọ́lọ́run. Àǹfààní wo ní bẹ́ẹ̀ bí kéèyàn lọ́lọ́run? Ǹjẹ́ ẹni tó tiẹ̀ lọ́lọ́run ní gbogbo nǹkan? Ẹ̀rí àǹfààní àkọ́kọ́ tí ń bẹ́ẹ̀ bí kéèyàn ní istiqama, ó ní pé Shaitan la'natullahi alayhi, ó mọ àǹfààní tó tóbi tí ń bẹ́ẹ̀ bí kéèyàn ní istiqama. Ó ní àbọ̀tìlẹ̀ sọ́lẹ̀ kan ní pé gbogbo iṣẹ́ tí Shaitan ń ṣe látàrí pé ká má bàa ní istiqama ni. Ẹ jẹ́ ká mú àpèjú. Àǹfààní àkọ́kọ́ ni pé tíyàn bá pẹ́ pẹ̀lú Ọlọ́run ọba, tó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run ọba, tó dúró pẹ̀lú Ọlọ́run ọba pẹ́, yóò wá di ẹni tí yẹ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run ọba sọ fóun nínú àdìsí lùkúdísí pé tí ẹrú mi kan bá bẹ̀rẹ̀ sí ní sìn mí, tó dúró tì mí, ń mú náfìlà wá, ń mú àwẹ̀ wá, ń mú tìláwàtul Kùránì wá, ó mú sọ́dákọ̀, ó ṣe sàárà wá, ó ṣe gbogbo àwọn kinní wọ̀nyí láti súnmọ́ èmi Ọlọ́run ọba. Ọlọ́run ní tọ̀, wọ́n wá súnmọ́ ní sísúnmọ́ pẹ́tọ̀ òun rìn bọ̀, èmi Ọlọ́run ọba òun sáré lọ bá nígbà ẹrú mi ní ṣe gbìyànjú láti súnmọ́ èmi Ọlọ́run ọba yìí. Ọlọ́run ní ti bá wá gbà tọwọ́ tẹsẹ̀ tán, àkọ́kọ́ ni pé ọwọ́ rẹ̀, èmi Ọlọ́run ọba yìí di ọwọ́ ẹ̀. N tó bá dì mú, Ọlọ́run ní èmi Ọlọ́run sọ fún mi pé n tẹ́nu ní bá dì mú, èmi Ọlọ́run ọba mo dì mú. Ànábì ní Ọlọ́run sọ pé kò ṣe yín nìkan o, òun di ojú onítọ̀hún. N tẹ́nu ní bá rí, èmi Ọlọ́run ọba ni mo rí. Ẹlẹ́kẹta, òun tó wá di etí rẹ̀. N tẹ́nu ní bá gbọ́, èmi Ọlọ́run ọba ni mo gbọ́. Èyí ní ṣàìtọ́nù wá gbọ́ pé a oore ribiribi yìí ní bẹ fún ẹni tó bá dúró pẹ́ pẹ̀lú Ọlọ́run. Yóò máa sá kìjókìjó láti máa wá gbogbo ohun tí ó máa fi divert wa kúrò níbi láti dúró tọ́ Ọlọ́run ọba pẹ́. Ìdúró tí Ọlọ́run ọba pẹ́ yìí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó tún ní ẹnikẹ́ni tí bá ń ṣe nǹkan kan tí nǹkan kan ò ní bá wá dáa, gẹ́gẹ́ bíi pé èèyàn kírun, ó wá kírun pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, Ànábì ní dáadáa ní kẹ́ni ò ní ó di kíní òun. Ẹgbẹ́ sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ sallallahu alaihi wasallam. A máa ṣe kàyéfì pé ìyẹn ṣe lè kírun kẹ́ni tó wá di ìrun, ìyẹn ṣe lè máa fa tẹ̀síbí kẹ́ni wá tún ní tẹ̀síbí, ìyẹn ṣe lè máa gba àwẹ̀ kẹ́ni wá tún di àwẹ̀. Àlàyé ẹ̀rí ìfẹ́ ló ṣe rí. Ẹ tó bá yẹ pé tààjúùdì lòun máa ń ṣe gbogbo ògbà, lòun mú láàyò pétọ̀ ìwọ Ọlọ́run, mo mú eléyìí láàyò láti rí dúró tì ìwọ Ọlọ́run pétọ̀ ń máa ṣe ní gbogbo ìgbà. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní tó bá di àsìkò tẹ́lẹ̀ òní máa ń dìde láti kírun, láti ṣe tààjúùdì rẹ̀, fúnra ara ìrun náfìlà tí máa ń ṣe ní ó jí pé ọ̀ ṣe bí mo ṣe máa ń ṣe mí ni. Ẹ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ pé kí ni ó ti di ẹ̀já tó bí ara rẹ̀ kò lè má ṣe é, tó yóò wá ti yúùsù pé kó máa ṣe, tó bá di àsìkò òní yóò wá kó rẹ̀ gan yóò jí lásìkò. Ẹgbẹ́ tí mo fa tẹ̀sí, tó máa fa tẹ̀sí dáadáa náà ni, tí ó bá dé stage kan, àìní má lè fa tẹ̀sí òní yóò wá di tí ó mọ̀ ní lára. Torí pé kí ni ó ti yúùsù kó máa fa tẹ̀sí. Bẹ́ẹ̀ náà ni ẹni tí bá máa ń gbá àwẹ̀. Alájà ó rẹ̀ yìí, àmọ̀ pé máa ń gbàwẹ̀ Monday and Thursday, ẹ̀ ṣe sinmi lónìí. Sísinmi òní yóò tún máa kó nira bá pé ẹ jẹ́ rọ́jú gbà á. Torí pé kí ni ó ti yúùsù kó máa gba àwẹ̀ òní, tó òun náà ti di àwẹ̀ òní fún rẹ̀ pé kò lè má gbà á mọ́. Ìgbìyànjú tí ń bẹ, ó nira, alájà, ó nira láti dúró ti Ọlọ́run, àmọ́ èrè ń bẹ ń bi ká dúró tì í. Ẹ gbádùn mi, ó nira, òdodo ọ̀rọ̀ bẹ̀nu, ó nira láti dúró tì í. Àmọ́ tó tá bá lè gbìyànjú láti dúró tì í, èrè ibẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí ni. Ọlọ́run ò ní ẹ dúró tì mí, ò ní dán yín wò. Ẹni tó bá dúró tì Ọlọ́run, ó láti nádìí ọkàn òní pétọ̀ Ọlọ́run mo dúró tì ọ́, dúró tì Ọlọ́run ò ní, Ọlọ́run ò ní dán ọ wò. Tọ̀ àfáà ti ní ká dúró tọlọ́run, ká máa ṣe tọlọ́run, ká máa mú ṣe tọlọ́run ọba wá ní kọ̀rọ̀ àti ní gbangba, èyí náà pè ní istikọ́mọ̀. Tó yíwá túmọ̀ sí pé Ọlọ́run ọ̀ ní ládánwò.
Gbogbo tó fẹ́ dúró tọ́ náà lọ́sí lájọ ọkàn pé tọ̀ dúró tí mo dúró tì yìí o, nígbà kí ni Ọlọ́run kan ti mọ̀ pé dúró tì òun, Ọlọ́run fẹ́ promote ẹ, ó fẹ́ fún ẹ ní promotion pé tọ̀ lára àwọn tí wọ́n dúró tì mí, jẹ́ kí n fún ẹ ní first class, pé kí wọ́n náà wà lára àwọn first class. Wọ́n báwo ló ṣe á fọ́ sára àwọn first class, àbí kó tẹ̀sí ẹ wò, àbí kó wò ó pé tọ̀ ṣé ọkọ̀ dúró lé fúngbà díẹ̀ ni, àbí ọwọ́ lára àwọn tí ó dúró pẹ́, tó máa ń nawọ́ àwọn àdánwò wá, tó máa ń mú àwọn àdánwò wá, pàtó máa ń mú àwọn àdánwò wá pẹ̀tọ̀ lára àwọn tí ń mọ̀ pé wọ́n dúró àbí wọn dúró. Ọlọ́run ní wàlánà bòlùwà náà ń ìṣe yín nínú ẹ̀lẹ́ káwọ́fì. Ọlọ́run wá fún wọn ní àwọn areas of concentration nípẹ̀tọ̀ àwọn ibi tẹ́ ẹ̀ mọ̀ lọ retí ibi tí mo gbà yọ sí àwọn tí wọ́n bá láwọn fẹ́ dúró tì mí.